Ẹ má fohun tí ò da ṣèyàn kan toró lè kan ọmọ làkejì kó tún wá kàn wá. Tí nǹkan tá à ń sọ yìí, ó dàbí ìgbà tí ọlọ́mọdé àrí wàhálà ká níná sọ ládùúgbò tó wà. Ìgbà tí iná yẹn wá bẹ̀rẹ̀, ilé ọ̀tá ẹ̀ ní iná kọ́kọ́ ràn. Ó wá wò pé wẹ̀ ṣe bọ́tà mi ni, ta ló yẹ kí ilé ẹ̀ jóná? Tí ilé ọ̀tá ẹ̀ bá jóná tán, á wá ran ilé ọ̀rẹ́ ẹ̀. Tí ilé ọ̀rẹ́ ẹ̀ bá jóná tán, á wá kan ilé ẹ̀. Ṣé ó dìgbà tí ilé tiẹ̀ bá jóná kó tó bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àbáyọ? Ìyẹn lọ̀rọ̀ Palestine yìí. Wọ́n ń fi ìyà jẹ àwọn ará Palestine, wọ́n ń pa wọ́n nípa ìyà. Ṣe ni wọ́n kó orílẹ̀-èdè kan tá a mọ̀ rí tán sọ pé ilẹ̀ yẹn ń jẹ́ Israel, tán dẹ̀ sọ pé àwọn làwọn ní ilẹ̀ ibi tí àwọn Lárúbáwá kan ń gbé. Ó dàbí bí Maryland ṣe wà yìí, kán wá lọ kó àwọn kan wá, bóyá àwọn ègùn àbí àwọn gòdògòdò kan, kán wá sọ pé àwọn náà ní àdúgbò yìí, kán wá ní gbogbo ẹni tó wà ládùúgbò yìí wọ́n lè dànù, káwọn yẹn wá máa gbé bí. Ẹ kò rújú pé ìrẹ́jẹ nìyẹn. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sáwọn Palestine nìyẹn. In fact, àwọn tó ń pa àwọn Palestinians, àwọn ń claim pé ẹranko ni Palestinians, pé àwọn Palestinians ò ní right láti wà láyé, pé àwọn ní ẹ̀tọ́ láti pa wọ́n, àwọn ní ẹ̀tọ́ láti lé wọn, àwọn ní ẹ̀tọ́ láti fìyà jẹ wọ́n. Tí àwa tá a wà láyé ìyókù tá a bá wá ń wò wọ́n ràn pé kò kàn wá, kódà téèyàn bá jẹ́ ọmọlúàbí, téèyàn bá jẹ́ èèyàn, ó yẹ kó ká ẹnìkan lára pé àwọn kan ń fi ìyà jẹ àwọn kan láìṣẹ̀ láìrò. Ẹ dẹ̀ rí wípé ìwà yìí wà nínú nǹkan tó kó bá àwa tá a jọ ọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà ò kì í sábà dààmú tí wàhálà kan bá ṣẹlẹ̀ tí ò bá ti kàn án. Tí wàhálà kan bá ti ṣẹlẹ̀, bóyá wọ́n fowó kówó epo, á ní ẹ tóun bá rówó òun máa ra epo sí mọ́tò òun, ẹ tóun bá rówó òun máa ra epo sí jẹnẹrétọ̀ òun. Àìmá máa sọ wípé nǹkan táwọn kan ń ṣe ò dáa, òun ló kó bá wa dibi tá a dé yìí. Ẹ rí ẹ, àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní bá a bá fi wèrè lẹ̀ pé kó ṣe òkú ìyá ẹ̀ bó ṣe ń fẹ́, ó lè gé ìyá ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ kó bẹ̀rẹ̀ sí í sun jẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìwọ tí orí tiẹ̀ bá pé, tí ìbàjẹ́ bá ń ṣẹlẹ̀, wàá dúró dúró pé ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ yìí o, àwa ò fara mọ́. Ẹ wo bí àwọn sísítà ṣe dúró tí wọ́n di àwọn ọmọ kéékèèké mú, bí wọ́n ṣe ń pa ọmọ kéékèèké ní Palestine yẹn. In fact, wọ́n máa ń mọ̀ọ́mọ̀ tágẹ́ẹ̀tì àwọn ọmọ kéékèèké tó ń gbá bọ́ọ̀lù, wọ́n á ju bọ́ǹbù lù wọ́n. Àwọn ọmọ kéékèèké tó wà ní school, wọ́n á ju bọ́ǹbù lù wọ́n. Àwọn tó wà ní hospital, wọ́n á ju bọ́ǹbù lù wọ́n. Àwọn tí wọ́n ń ṣeré kiri, wọ́n á ju bọ́ǹbù lù wọ́n. Àwọn tó wà nù mọ́ṣáláṣí, wọ́n á ju bọ́ǹbù lù wọ́n. Àwọn tó lọ ilé ìjọsìn níjọ́ Sunday, wọ́n á ju bọ́ǹbù lù wọ́n. Anywhere tó o bá wà ní Palestine, kò sí nǹkan tó ń ṣe fún wọn ju pé wọ́n ń pa wọ́n lọ. Èyí tó ti wá máa wá jọ wá lójú ni wípé àwọn orílẹ̀-èdè tó ń kílèmù pé ọ̀làjú ni wọ́n, àwọn gbọ́n, àwọn mọ nǹkan táwọn ń ṣe, àwọn mọ ẹ̀tọ́ ọmọnìyàn. Àwọn orílẹ̀-èdè yìí ni wọ́n ń fún Israel ní bọ́ǹbù tó ń jù. In fact, lọ́pọ̀lọpọ̀ gbà fúnra Amẹ́ríkà l'Amẹ́ríkà ń ju bọ́ǹbù ní Palestine tó ń pààyàn. Àwọn wọ̀nyí dẹ̀ náà sọ fún wa pé ọ̀làjú làwọn, àwọn làwọn gbọ́n, àwọn làwọn mọ ìwà tó yẹ kí ọmọlúàbí máa hù. Ìdí nìyẹn tí àwa wá jáde ní Jímọ̀ tó kẹ́yìn nínú oṣù Ramadan. Àkọ́kọ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí, ẹ̀ẹ̀kejì gẹ́gẹ́ bí ẹ̀dá ọmọnìyàn, ẹ̀ẹ̀kẹta gẹ́gẹ́ bí mùsùlùmí wípé ẹ̀sìn wa kọ ìrẹ́jẹ. Islam ò gbà pé kán rẹ́ èèyàn jẹ, ẹni ó wù kó rí, ẹni ó wù kó jẹ́. Islam ò faramọ́ pé ká máa rẹ́ èèyàn jẹ. Ẹ̀sìn Islam kò faramọ́ pé kí ẹnìkan rẹ́ ẹnìkan jẹ. Àwa gẹ́gẹ́ bí mùsùlùmí, kódà kéèyàn jẹ́ ọ̀ṣẹbọ, kó kó irin jọ, kó máa jọ́sìn fún, a gbà pé ẹnìkan ní ẹ̀tọ́ láti rẹ́ ẹ jẹ. Èròǹgbà wa ni pé gbogbo ẹni tó bá jẹ́ ẹ̀dá ọmọnìyàn ló ní ẹ̀tọ́ láti wà láyé, ló ní ẹ̀tọ́ láti Lo àlàáfíà àti ọmọlúàbí ẹ̀. Ìdí nìyẹn tá a fi jáde. Ìwọ́de tẹ́ ẹ̀dẹ̀rí tá à ń ṣe yìí, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń ṣe, jákèjádò orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń ṣe, láti fi hàn wípé a faramọ́ àwọn tí wọ́n ń rẹ́ èèyàn jẹ káàkiri àgbáyé. Èyí tó wá máa pa èèyàn lẹ́rìn ni wípé gbogbo àgbáyé náà máa ń ṣe ìwọ́de lálàáfíà tí wọ́n á parí lálàáfíà, ṣùgbọ́n tó bá ti di Nàìjíríà ni wọ́n máa ń sábà gbé ìbọn jáde, tán á bẹ̀rẹ̀ sí í ta àwọn èèyàn níbọn. Èmi ò mọ nǹkan tí àwọn apàṣẹ Nàìjíríà fẹ́ gbà níbi kán máa pa ará ìlú tiwọn láti fi tẹ́ àwọn ará ìlú òkèèrè, láti lè fi tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n gbogbo bí tí jẹ́, àwa fi ń dá gbogbo ayé lójú wípé ìwọ́de tá à ń ṣe yìí, bá a ti ṣe tọdún yìí, pẹ̀lú ògo Ọlọ́run, á ṣe mí, á ṣe mí, á ṣe mí. Níwọ̀n ìgbà tá a bá wà láyé, á continue láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n rẹ́ Palestine jẹ lábẹ́ olórí wa àti ọ̀gá wa, Sayyid Ibrahim Zakzaki Hafizahullah. A fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwa ń tiwa o, àwa ń gbè sẹ́yìn, àwa ń gbè sí ẹ̀yìn Palestine. A dẹ̀ ń tako Israel àti gbogbo àwọn asọ́mọgbé wọn bíi Amẹ́ríkà àtàwọn ìlú òyìnbó tí wọ́n claim páwọn nílùú ọ̀làjú, ṣùgbọ́n tí wọ́n gbà wípé ká máa rẹ́ èèyàn jẹ, ká máa bà tèèyàn jẹ́, tí wọ́n gbà wípé ẹ̀tọ́ àwọn ni, ojúṣe àwọn ni káwọn máa rẹ́ èèyàn jẹ, káwọn dẹ̀ máa bà ti èèyàn jẹ́. Free, free Palestine! Free, free Palestine! We are all Palestine.
We are all Palestine.
We are all Palestine.
We are all Palestine.
I know that some people will be wondering, who are these guys that are out here with Palestinian flags and actually saying we are showing our solidarity with the Palestinians. Well, we are students of Sayyid Ibrahim Zakzaki, and our leader has exhorted us and all sane human beings to come out openly and show our support for the Palestinians who have been oppressed for the last 76 years. For 76 years, some European occupiers came to Palestine and claimed that that land belonged to them and decided by violence, by power, by force to take over a land that does not belong to them. And it might surprise you as what does it concern Nigerians if some people in a corner of the earth are being oppressed? Well, for one, oppression is wrong, and oppression to one is oppression to all. Secondly, we are Muslims. Our doctrine, our ideology, our very core belief says that nobody will be oppressed on earth. We do not agree to oppression. We do not support oppressors, and we can never be with those that are oppressors. And that is why we are out here today to talk. It might interest you to know that for the last 76 years, Palestinians are being killed with impunity, and the only faith that the Palestinians have to themselves is that wherever they go, however they go, whenever they go, killed in the market. They are killed on the field of play. They are killed in their classrooms. They are killed in the mosques. They are killed in the churches. They are killed wherever they manage to put their feet, because those that are killing them consider it their right, their duty to kill them. Come to think of it, what does it concern a Nigerian when other people are being killed? And I should say that that is the very reason why Nigeria is the way Nigeria is. Nigerians are the only people on earth that do not care a hoot whatever happened to them.
Nigerians don't care whatever their leaders do to them. Now, so a people that don't care about themselves, will they care about another people? But we are here to say we care. We are here to say that we do not agree that people should be oppressed. We are here to say that whenever anyone is oppressed anywhere in the world, it is our business, it is our duty, it is our right to talk, it is our right to show people that oppression is unacceptable, oppression is not good, and oppression is not something that we can accept. And we have come here openly in the last Friday of Ramadan to show our solidarity with the people of Palestine. Free, free Palestine!
Free, free Palestine!
We are all Palestine!
We are all Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
We are all Palestine!
We are all Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
We are all Palestine!
We are all Palestine!
Allahu Akbar!
Allahu Akbar!
Allahu Akbar!
Allahu Akbar!
Allahu Akbar!
Allahu Akbar!
No to oppression! No to genocide! No to oppression! No to genocide! No to oppression! No to genocide!